Èyí tí a ń láti tẹnumọ́ ni pé ìbò yìí tá a mú dání yìí, oríṣiríṣi ọgbọ́n ni àwọn pátì kan ti ń dá o. Wọ́n ní káwọn tíṣà mú wá, wọ́n ní káwọn kan mú wá, wọ́n ní kán kọ nọ́mbà ẹ̀ síbì kan, wọ́n ń gbà ká nọ́mbà àwọn èèyàn pé wọ́n á fún wọn lówó fún ìbò yìí. Tí ìbò yìí ò bá ṣe pàtàkì, tí wọ́n bá ní kà á, wọ́n ní máa dá àwọn ọgbọ́n olè, ọgbọ́n àyínìke wọ̀nyí. Ìbò tá a fẹ́ dì náà ń kà. Àwa ti wà nínú òṣèlú fún ìgbà díẹ̀. Mo máa ń gbọ́ tí àwọn èèyàn á ní ìbò tán dì yẹn mọ̀kàrú ni. Mo máa ń béèrè pé níbo náà ti ṣe, níbo náà ti dàrú. Ní ọ̀pọ̀ ìgbà, ìbò náà fi ń dá ọ̀gbẹ̀rì lójú. Ní Èkìtì State ní 2014, àwọn Èkìtì dìde, wọ́n dìbò fún ẹni tí wọ́n fẹ́, wọ́n sì kà á. Ní 2003 wọ́n ṣe bẹ́ẹ̀, ní 1999 wọ́n ṣe bẹ́ẹ̀. Eléyìí tá a fẹ́ dì ọgbọ́n, nígbà tí àwọn wọ̀nyí wọ́n ti rí i pé kò sí ọ̀nà àbáyọ mọ́, ni wọ́n wá bẹ̀rẹ̀ irọ́ oríṣiríṣi. Wọ́n tiẹ̀ ní wọ́n ti kọ́ látòkè. Tí wọ́n bá kọ́ látòkè, kí ló dé tí wọ́n ń ṣe campaign? Kí ló dé tó ń pín rice? Kí ló dé tó ń pín òróró? Kí ló dé tó ń bẹ àwọn èèyàn? Kí ló dé tó ń lọ bá wọn ọba? A ń láti wo àwọn nǹkan wọ̀nyí dáadáa, ká fún ara wa ní ọgbọ́n, ká mọ̀ pé láti ayébáyé ìbò la fi ń dá ọ̀gbẹ̀rì lójú. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀ nípa security. Àwọn sójà tí wọ́n ń bọ̀ yìí o, àwọn tó súnmọ́ wa jù nínú sójà tó ń kó bọ̀, Àkúrẹ́ náà ti ń bọ̀ o. Àwọn míì ń bọ̀ láti Ìjẹ̀bú Òde. Wọn ò mọ APC yàtọ̀ sí PDP o. Ojúde wọn ní ẹni ìjà ò bá ló máa ń sọ pé wọ́n nà mí ń bẹ̀ yẹn, kò ń ṣe ojúde bàbá mi ni. Ojúde bàbá yẹn ò kí ń gbéjà yẹn. Tó bá tọkùnrin, gbogbo yìí tó ń sọ yìí a máa dàbò rú ni. Wọ́n ti kà lókè, wọn gbọ́dọ̀ máa sọ. Àwa táwa jẹ́ ọmọ ẹgbẹ́ SDP àti gbogbo ẹgbẹ́ yòókù, ẹgbẹ́ 16 ló fẹ́ dìbò yìí, àtàwọn tó ń sọ pé àwọn máa gbé pàápàá. Ẹ jẹ́ ká parapọ̀, ká nífẹ̀ẹ́ Èkìtì. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká gbà pé nǹkan tí Ọlọ́run bá ti sọ. Àti rẹ́ni tó ṣe gómìnà rí tó gbé tó jábọ́ nú pléènì kẹ tí ò dẹ̀ lè rìn mọ́ títí títí. Àti rẹ́ni tó ṣe president tó jẹ́ pé bẹ́ẹ̀ ló kú sí náà. Ààrẹ ni tó win tó jẹ́ pé kán tó declare ó kú ní Kogi. Ẹlòmíì ló ń ṣe lọ. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. Àwọn ọmọ ẹgbẹ́ wa àti gbogbo ẹgbẹ́ yòókù tán kán jẹ́ ká wo àlàáfíà Èkìtì. Àwọn tán sì ń ṣèjọba kò dàbí pé ìjọba yẹn yé wọn, ṣùgbọ́n wọn lè dédé káwọ́ sókè náà, wọ́n á sì máa sọ̀rọ̀ torí pé nípa ètò ààbò òfo ni wọ́n gbà. Ṣe náà yìnbọn fún àwọn èèyàn, ṣe náà jìyàn gbé bí ewúrẹ́. Nípa ọ̀nà ibi Ṣẹ́gun òní ṣe ọ̀nà oníbejìdé ní Wòròkó, wọ́n halẹ̀ gìrìgìrì, wọ́n gbé katapila, wọ́n ṣe gbogbo ẹ̀ láti bí oṣù ọdún kan, wọ́n ṣe kọjá bẹ́ẹ̀. Ó bani nínú jẹ́ púpọ̀ pé dípò ẹ wo ilé omi tá a kọ́, ilé yẹn máa rẹwà o, kò sómi ń bẹ, kò sí omi nínú ilé tó wà lọ́nà Ìwòròkó yẹn. Ẹskísà, tí a bá máa wo ìjọba tó wà ń bẹ̀ yìí, ṣe ló yẹ ká dá sí ọ̀wọ́n. Ẹ wo yunifásitì tá a ní, kò sí ní ara iná ìjọba, nítorí pé kò sí lára iná ìjọba tá à ń pè ní national grid, kò sómi ń bẹ̀. Gbogbo akẹ́kọ̀ọ́ tó wà ń bẹ̀ yẹn, over 10,000 students, igbó náà ń wọ̀ tán ti ń yàgbẹ́, igbó náà ń wọ̀ tán ti ń tọ̀. Tẹ́ẹ̀rí obìnrin tó rẹwà tá a bọ́ ṣòkòtò ẹ̀ nínú igbó tá a máa yàgbẹ́. Ìjọba tó wà ń bẹ̀ yìí, tá a bá tiẹ̀ wò pàpà, tá a bá wò dáadáa, Gbogbo ibi tí Ṣẹ́gun Òní ṣèjọba dé, ibẹ̀ náà ló fẹ́ dàbí pé torọ́nà tó ṣe láti Ọ̀tún wá sí Adó, Òkè Àkọ́, Ìrẹ̀lẹ̀, àwọn ọ̀nà yẹn wọ́n máa rẹwà títí dọjọ́ ìní lẹ́yìn ọdún 12, lẹ́yìn ọdún 13. Ara àwọn ọ̀nà míì tá a ṣe, àfi tàbùkù ẹnikẹ́ni tí ò gbọ́dún 3 tó ti bàjẹ́. Àwọn tán wá débẹ̀ yìí, wọn ò tẹ̀ wá rí kankan ṣe, torí àríṣe la rí kà. Èmi ò rí nǹkan kan tán ṣe o. Wọ́n láwọn máa ṣe airport, èmi ò rí bàálù kan àfi bàálù táwọn gan ń gbé káàkiri. Ẹ tún wá wo nípa ọ̀rọ̀ bàálù pàápàá, ẹ wo iye nígbà tán máa gbé ètò àwọn gómìnà tó ń náwó sí ọkọ̀ ojú òfurufú jáde ní Nàìjíríà. Èkìtì State tí ò sí kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, tí ò san salary àwọn òṣìṣẹ́, tí ò san deduction àwọn òṣìṣẹ́ tó ń fẹ̀tọ́ wọn dùn wọ́n, gómìnà wa wà lára àwọn tó ń lo ọkọ̀ ojú omi jù, ọkọ̀ ojú òfurufú jù, nítorí pé ó fẹ́ ṣe gómìnà ààrẹ. Ṣe bí wàá tí kọ́kọ́ ṣe èyí tán dìbò fún ẹ fún, wàá kọ́kọ́ ṣe dáadáa, àwọn èèyàn wá pàtẹ́wọ́ fún ẹ kó o tó tún nawọ́ sí ètò jù yẹn lọ. Ní ìgbà tí a bẹ̀rẹ̀, ọkàn wa ń dá méjì, ṣùgbọ́n mo fi dá gbogbo ọmọ ẹgbẹ́ SDP àti gbogbo àwọn Afẹ́nifẹ́re Èkìtì lójú pé afẹ́rẹ́ dìbò tán, kọ́kàn wa balẹ̀. Gbogbo ibi tá a lọ ṣe náà nawọ́ sí iṣẹ́ tí Ṣẹ́gun Òní ṣe. Adé Ìrèlè, wọ́n láwọn ò mọ̀ pọ́nà lè dé ọ̀dọ̀ àwọn bòmíì wà adébẹ̀ Ìdó ilé, gbogbo bí wọn yẹn tí ọ̀nà ò tiẹ̀ dé rí, tí kì í ṣe pa tú ọ̀nà ṣe, wọ́n ní Ṣẹ́gun Òní ló ṣe é. Àwọn nǹkan wọ̀nyí ní then wọ́n increase subvention sí gbogbo tertiary institutions by so high percentage. Èkejì ni pé wọ́n kì í ṣe àpótí létà, torí pé bá a ṣe ń sọ̀rọ̀ lẹ́ni, gbèsè Èkìtì State ó ti di 106 billion o. A ò sì ń gba 3 billion lóṣù. Oṣù tó bá dáa fún wa jù là ń gba bíi 3 billion, 4 billion. Èèyàn ń gba ₦4 lóṣù, ó ti jẹ́ ₦109. Ìjọ ò la fẹ́ bọ́ ń bẹ̀ tá a bá gbé àwọn ènìyàn tí wọ́n mọ kíní ìṣe, torí pé Ṣẹ́gun Òní yìí, àwọn èèyàn ní pé kò yáwó. Ó mú gbogbo ààfin ọba, gbogbo ọba tó bá ti jẹ tó jẹ́ first class ọba, ó máa fún wọn ní iye kan pé kán lọ fi tú ààfin wọn ṣe. Ó wá ra ọkọ̀ Toyota. Toyota ní Èkìtì ń lò. Àwọn ò mọ nǹkan tó ń jẹ́ Kia, àmọ́ nǹkan tó ń jẹ́ gbogbo àwọn mọ́tò tó ń lọ kó wá wọ̀nyí. Toyota lọkọ̀ Èkìtì, òun ló fún ọba kọ̀ọ̀kan o. Toyota ló fún gbogbo àwọn alábàáṣiṣẹ́. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ yẹn lẹ́yìn ọdún 12 òun náà sì ń lò ń sìn. Bó ṣe ṣe gbogbo eléyìí kò yáwó o. Ó ṣe gbogbo ọ̀nà yẹn kò yáwó o. Nígbà tí ó wà ní ETF, tẹ́bádé exu, ọ̀pọ̀lọpọ̀ ilé tó jẹ́ pé ó níláárí ń bẹ̀ ní ìsìn, òun ló kọ́ o. So Ṣẹ́gun Òní, èrè ìwà ẹ̀ ló wá jẹ. Nígbà kan wà wọ́n ní òun ní Dẹ̀jọ́, àwọn èèyàn wá ní Dẹ̀jọ́ yẹn làwọn ń fẹ́, torí àwọn ń ṣá parapara wọ̀nyí, wọ́n ti ṣáná mọ́wọ́ Èkìtì, wọ́n ti jù wá sí gbèsè ayérayé. Ẹ wo ilé iṣẹ́ kan ṣoṣo tó wà lẹ́kìtì, òun ni textile mill. Èmi ò tí gbọ́ rí téèyàn máa collapse ibi ilé iṣẹ́ táwa sọ di ṣọ́ọ̀bù ibi tán ti ń ta nǹkan táwọn ẹlòmíì ń ṣe níṣẹ́ ilé iṣẹ́ tiwọn. Tó bá jẹ́ pé àwọn yẹn náà ti collapse ilé iṣẹ́ titi wọn, kí náà bá máa tà ń bẹ̀ yẹn? Tá a bá ń tí tó bá pé textile mill wà ń bẹ̀ táwọn àgbẹ̀ ń gbin òwú, it's another productive area. Ṣẹ́gun Òní tó sì ń bọ̀, iṣẹ́ pọ̀. Tá bá tún lọ fi àwọn Ọ̀yọ́ ayọ́mẹ́yẹ kan sí, gbogbo nǹkan tó máa rò ní bá a ṣe máa yáwó sí. So ẹni tó ń bọ̀ yìí tó tiẹ̀ ti débẹ̀, àwọn ọba lòun náà fẹ́, àwọn tíṣà lòun náà fẹ́, àwọn ẹwà àwọn pensioner. 2012 tó bá retire, Lẹ́yìn oṣù 3 wàá gba owó ìfẹ̀yìntì ẹ. Ibẹ̀ náà Sunday o. Wọ́n àti sàn míì lẹ́yìn 2012 sà. Ó ṣe ní láàánú pé nínú àwọn pensioners wa, 252, 252 ló ti gbẹ́mìí mì ńgbà tá a kà á láàsì ni o. Wọn owó wọn nísìnyí ẹni ẹlẹ́ni lánàá. Àwa ń bẹ gbogbo èèyàn lẹ́ẹ̀kan sí àti campaign, àtúnṣì tún wá ń campaign, àtún bẹ̀ wá pé ẹ jẹ́ kí àwọn wọ̀nyí máa lọ, àwọn ọlọ́kọ̀ òfurufú wọ̀nyí, ẹ jẹ́ kán máa lọ, ẹ fìbò lé wọn kúrò ń bẹ̀. Pàápàá tó jẹ́ pé ìpilẹ̀ṣẹ̀ ìjọba wọn ò lè dà, ìpilẹ̀ṣẹ̀ wọn ò dà, wọ́n ra judgement tán fi débẹ̀ ni. Èmi kọ́ ló sọ bẹ́ẹ̀ o, NJC ló sọ bẹ́ẹ̀, Nigerian Judicial Council, àwọn náà sọ bẹ́ẹ̀ pé judgement 2010 yẹn pé ó lọ́wọ́ kan òjòrò nú. So Ṣẹ́gun ò ní máa wọlé wọn níṣe léjèrè rin.